Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ire lóní o, orí èmi àfiré. Mo ní ire lóní o, orí rẹ̀ àfiré. Ire lóní o, orí àwa àfiré. Ire lóní o, orí ẹ̀yin àfiré. Mo ní ire owó, ire ọlá, ire ọmọ, ire ayọ̀, ire àlàáfíà. Mo ní ire lónìí o, orí èmi àfiré. Bí mo ti ń jáde lọ, ire ni kó máa bá mi lọ. Mo ní bí mo ti ń padà bọ̀ wá sílé, ire ni kó máa bá mi bọ̀ ó jàre. Bí mo ti ń jẹun, ire ni kó máa bá mi jẹ. Bí mo ti ń momi, ire ni kó máa bá mi mu. Mo ní bí mo ti ń sùn láṣálẹ́, ire ni kó máa bá mi sùn. Bí mo bá ti jí, ire ni kó máa bá mi jí. Ire lónìí o, orí èmi àfiré. Ire lónìí o, orí àwa àfiré. Ire lónìí o, orí gbogbo wa àfiré. Bẹ́ẹ̀ ni mo ti sọ pé ire lénìí, ire lénìí, orí tèmi àfiré, orí tiyín àfiré, orí gbogbo èèyàn tó ti darapọ̀ mọ́ wa lóòrè ní. Ire náà ni. Bí wò ṣe lánú rẹ gbògìlà kó o sọ pé orí tèmi àfiré. Nítorí àwọn bá mi mọ̀ pé àpèmọ́ra ẹni báyìí la máa ń pe tèmi dire. Mo sì wá ń gbàládùra pé ibi pọ̀, ibi kéré, ibi tóbi, kó má ṣe ya ọ̀dẹ ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ Ọlọ́run ọba. Gbogbo ire báyìí, ire kàǹkà, ire kàǹkà, ire kàbìtì, òun náà ni kó máa jẹ́ tiwa. Bá a ti ń jáde lọ lẹ́nu, ire ni kó máa jẹ́ tiwa. Lẹ́nu owó wa, ire ni kó máa jẹ́ tiwa. Kí máa fi ẹ́ náà kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Lọ́jọ́ títí ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀, tí ẹ máa ń fẹ́ láti máa gbọ́ ohùn ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo yín tí ẹ máa ń tẹ àwọn àtẹ̀jíṣẹ́ kóríyá sí wa, gbogbo yín náà là ń kí pé ẹ ṣé gan ni. Ẹni ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, àmúre. Bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ sì mọ̀ pé bí mo ṣe ń dún tí mò ń dún fìtìfìtì, èkejì mi náà wà ń tòsí. Ẹ yóò pé bẹ́ẹ̀ bá ti rí ọlá, ẹ sì ti rí ayọ̀ náà nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Àwa nìyẹn, ẹ ṣeun. Ó ga jù. Mi mọ style.
Ẹ tún rí ń wí.
Mi mọ style tèmi yìí. But mo mọ̀ pé ká tó bẹ́tò ìdébì kan ṣá. Style yìí á yé àwọn
Ṣé kí n kọ́ fún ẹ? Ẹni ló ní lẹ́wọ́lẹ̀, lẹ́wọ́lẹ̀. Ó yá ló ní lówó òkè o.
Style yìí á yé àwọn èèyàn.
Kó tú òkè.
Ó ga. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, Ìjẹ̀bú ọ̀run wà.
Ìjẹ̀bú alárẹ̀.
Ẹ, Ìjẹ̀bú alárẹ̀.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ló wà.
Ọmọ àfiwúrẹ̀ fọṣọ, ẹ kú ìtọ́jú ọ̀rẹ́ mi.
Mọ̀ sí ẹ pé o, bá ń kí àwọn aráalé mi mọ̀ sí ẹ pé.
Mo rí ọwọ́ yín lára ẹ̀. Èjì ẹ̀ ń fine sí.
Ọ̀gá.
Ojú ẹ̀ ń dán sí.
Ó ga jù.
Níṣe ló ń dán bí ọ̀há epo ní gbogbo ìgbà.
Ee, ó dán bí ọ̀há epo.
Ó ga o.
Yìí.
Èmi dẹ̀ ti lọ sí Èkìtì báyìí.
Ẹ mọ̀ sàmì.
Mi bá ní pé bóyá ẹbọ ẹ̀yin ọmọ Ìjẹ̀bú náà kẹwàá, ṣùgbọ́n mo ti lọ sí Èkìtì.
Ah, kí ni?
Wọ́n ti sọ mí di móòlù ẹ̀.
Ilé ti kún.
Ilé ti kú. Ah, ẹ̀yin èèyàn wa pátápátá níbi tẹ́ tí ń wò wá, ẹ mà tún káàárọ̀ wa, tún kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú ní iléeṣẹ́ Kaftan Television Yorùbá.
Níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé Ayé wa ò ní burẹ́wà láṣẹ Èdùmàrè.
tó rẹwà.
Yóò máa dùn sí ni, yóò máa dà sí ni. Àwọn èèyàn ó máa wò wá, wọ́n ó máa rí ẹwà àti ògo Ọlọ́run ní ayé wa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Gbogbo ọwọ́ ìfẹ́ yín pátápátá, òun náà là ń rí káàkiri gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí social media handles wa, ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, tẹ́ wà lókè òkun, tẹ́ wà lókè ọ̀yà àti káàkiri, tẹ́ ń ṣe kóríyá fún wa, gbogbo yín la kí o. Iná ò ní tọwọ́ yín láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ra bouquet sórí Star Times pé ẹ fẹ́ wo ìjíròrò òwúrọ̀, ẹ fẹ́ wo ojú àwọn arẹwà méjì yìí, ẹ wò, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, ẹ kú ìtọ́jú wa, àmúre o, àmúre lọ́pọ̀lọpọ̀. Ẹ má wàá gbàgbé pé ètò yìí bó ṣe máa ń wáyé ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ látọjọ́ Monday títí di ọjọ́ Sunday ní dédé agogo 9 sí agogo 10. Ẹ má wàá gbàgbé, ẹ̀yin tẹ́ bá ti bóyá ẹ miss àwọn episode wa lóríṣiríṣi, ẹ lọ sórí YouTube wa @KaftanTV Yorùbá, gbogbo ẹ̀ pátápátá ẹ máa bá pàdé, torí ẹ̀yin náà ẹ ní fẹ́ pàdánù àwọn àlejò jàǹkànjàǹkàn tí a ti gbé wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán tí a jọ ń bu omi ọgbọ́n mu, tá a sì jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Lónìí kò ní yàtọ̀, nǹkan kan tó máa fi yàtọ̀ ni pé ó tún máa dùn ju tàtẹ̀yìn wá lọ, torí pé a tún ti mú ọ̀jọ̀gbọ́n wá sí ojú ẹ̀rọ amóhùnmáwòrán. Ṣé ẹ mọ̀ pé tá a bá sọ fún yín pé a mú small but mighty wá, kẹ́ mọ̀ pé ó lágbára, ó lékenkà ni, Fa kíkì extra.
ó lékenkà, ó fa kíkì.
Ẹ yà wá nǹkan fìdílé kẹ́ ẹ fẹ̀yìntì, bóyá tí ilẹ̀ fẹ́ gbé síwájú àbí nǹkan kan, kẹ́ ẹ jẹ́ ká jọ rìnrìn àjò yẹn lónìí. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi, ẹ má bá wa bọ̀ lórí ètò.
Ó ṣeun èkejì mi, ẹ̀ ọkọ̀ àtótónu. Èèyàn rere làáfàá mi, làáfàá mi o, ó yá, èé rere làáfàá mi.
Àwọn àáfàá wa nílọrin, nílọrin, nílọrin tí wọ́n kọ́ wa ní kéwú, ní kéwú, ní kéwú, láìlá, ìlàlá, láìlá, ìlà.
Ẹ ó tá a bá wí pé gbajúgbajà, ọ̀kan pàtàkì lára àwọn gbajúgbajà onímọ̀ nípa ọ̀rọ̀ ètò ẹ̀sìn Islam, ọ̀kan pàtàkì lára wọn náà ni a gbé jókòó sórí ètò. Bí èkejì mi sì ti ń sọ nísìnyí pé ata kéré, iyọ̀ dùn, wọ́n ní kíkéré báyìí ní kinní kan kéré, lata kéré, òun ló fi ń ṣọkọ ojú. Ẹ o.
Aṣojú ṣàkàṣàkà.
Ó túmọ̀ sí pé ẹ má fi ojú tí ẹ máa fi wo àáfàá wa lórí ètò ilé, ẹ má jà bẹ̀. Àlejò wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ìjókòó wa.
Ṣé dáadáa lẹ dé?
Ẹ káàbọ̀ sà.
A dúpẹ́ f'Olúwa.
Ẹ kú rìn sà.
Sáàmà lè.
Wa alaikum salam.
Ẹ má fi wá ṣe.
Irọ́.
Ṣé àgbà ni?
Bó ṣe rí, bó ṣe rí náà.
Àmì wà ó dẹ̀ mo
Ẹ jẹ́ tún kí yín lẹ́ẹ̀kan, sáàmà lẹ́ẹ̀kan.
Ọ̀ ẹ sà.
Ẹ ra sà.
Ẹ ra mà.
Ẹ káàbọ̀.
Ẹ ra mà.
Ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ẹlẹ́hà ńkọ́?
Arúgbó ẹlẹ́hà ń bẹ, kì í sáwọn ẹlẹ́hà.
Kì í sáwọn.
Wọ́n ní ẹlẹ́hà ń bẹ.
Ok, Ẹ má bínú ẹlẹ́hà.
Wọ́n ti jẹ́ ká mọ̀ báyìí. Ẹlẹ́hà, ẹ má bínú. Wúmù.
Àwa ti pé ata kéré yọ̀ọ́dún àti òpé ẹlẹ́hà ó ti mọ́ lọ bíi mẹ́.
Bóyá ká ní yóò tí ì dùn gbà náà.
Ok, wọ́n ní bóyá ká ní yóò tí ì dùn.
Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀, kì í ṣe ẹlẹ́hà ni iyọ̀ máa fi dùn. Ntí iyọ̀ máa fi dùn gangan.
Ó pọ̀ lọ́tọ̀ lóríṣiríṣi ọ̀nà.
Ẹlẹ́hà ẹyọ kan náà ti tó. Kí là ń bá ká níwọ̀n gba àgbà tí àáfàá wa bá ti mọ̀ pé àwọn ò lè ṣe déédéé, àbí ẹ máa ṣe déédéé?
Á ṣe déédéé.
Ah ah, mo rí bẹ́ẹ̀ ní ẹyọ kan ti tó.
Ẹlẹ́yọ kan ti tó.
Ẹyọ kan sì ń tó lọ́nà ni.
Lọ́wọ́ ni ẹyọ kan tó.
Lọ́lọ́ ni.
Ó dáa, I rest my case.
Kò jù báyìí lọ.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀rọ mọ́ mi.
Àwọn aráàlú ti rí ojú yín kó tó di pé a máa lọ kán lu agbami ètò táwa tí yín máa jọ máa sọ̀rọ̀ lóní rẹ̀ budu. Ẹ bá wa kàn ṣe àfihàn ara yín fáwọn aráalé kí wọ́n tiẹ̀ mọ̀ pé àáfàá wa ò ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم. A máa kí Ọlọ́run àríkí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àti gbogbo àwọn ẹni tí wọ́n fi mọ̀mọ́ wá, tí wọ́n jẹ́ ká dá nǹkan mọ̀. Ọlọ́run mọ́ṣáà bá ní kẹ́ gbogbo wọn.
Àmín Ọlọ́run.
Orúkọ tèmi ní ọmọ yín, olólùfẹ́ yín, ọmọ kéwù yín.
Bàbá wa,
So àwọn tá à ń jẹ́gbẹ̀ẹ́ fún òpó wọn tó nǹkan kan, àwọn tí wọ́n jù wá ló pọ̀.
Gbé wa mọ́ra.
Ẹ̀yin wí bẹ́ẹ̀, ẹ wọ́n wí bẹ́ẹ̀.
Orúkọ mi ni Malam Yakub bun Ismail Ọmọlé Ainu Rido.
So bọ̀ púpọ̀ náà àwọn tí wọ́n mọ̀ wá dáadáa, Àfọ́ Ọmọlé, Àfọ́ Ọmọlé, Àfọ́ Ọmọlé.
Àfá Ọmọlé.
Bẹ́ẹ̀ ni.
Ni wọ́n mọ̀ yín sí.
Bẹ́ẹ̀ ni mọ̀.
Ẹ̀yin ará ilé o, bó ti máa lọ lórí ètò lẹ́ni adùn alárinrin gbọ́ngbọ́n pàápàá kan sí, nítorí pé gbogbo ọ̀nà náà ni àáfà máa gbà láti bá wa sọ̀rọ̀ ìyànjú lẹ́ni bẹ́ẹ̀ dẹ̀ rèé, wọ́n máa pa wá lẹ́rìn tọ́pọ̀ lórí ètò. Kó tó di pé a máa lọ bọ́ sí àgbàmì ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí a máa fi gbà wá níyànjú lẹ́ni, òun náà la máa pe àkórí ẹ̀ ní ìwọ gangan ló lè fi gbèdéke sí ọ̀nà ara rẹ tàbí o lè fi gbèdéke sí ilé ayé rẹ.
Ìyá tó lè dára ẹ dúró àbí?
Bẹ́ẹ̀ ni, ìwọ gangan ló lè gbé gbèdéke lé ilé ayé ara ẹ. Ká pè bẹ́ẹ̀. You are the person that can limit yourself. You are the limitation nílé ayé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sábà fẹ́ sọ pé wọ́n máa ń tètè fẹ́ ti ẹ̀bi àìṣedédé wọn sórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n pé à, mo dẹ̀ mọ̀ kíní yẹn ṣe, ṣùgbọ́n ìgbà tí lágbájá ti bú mi ni mo fi wò ó pé àbí mi ò lè ṣe dáadáa. Nígbà tí lágbájá ti bú ẹ, ẹlòmíà pé à, ìgbà tí mi rówó tí màá fi gbé dé gbèdéke kan, mo fi wò ó pé à, jẹ́ ń sinmi níbí báyìí. Ẹlòmíà sọ pé ìgbà tí mi pupa tó, ìgbà tí mi dúdú dáadáa tó àwọn tó ń ṣe kinní hun. Ó túmọ̀ sí pé ìwọ fúnra ara rẹ ló lè ṣe ìdènà ìlọsíwájú ara ẹ. Kò sí lọ́wọ́ ẹ̀dá alààyè kankan. Lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa ń fẹ́ ṣe ara wa, a máa fẹ́ máa gọ sí abẹ́ ẹ̀ka kan láti dènà ara wa. Láíláì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè ṣe tá a bá gbìyànjú, tá a bá ṣakitiyan, tá a bá tiraka. Bá bá béèrè lọ́wọ́ àwọn bàbá wa, Dangote, ilẹ̀ á kún.
Àá.
Wọ́n pé ojú tí, òjò tí ń pagún bọ̀, ọjọ́ Àáfà wa lórí ètò, a ní àáfà onímọ̀ lórí ètò.
Ọjọ́ ti pẹ́.
Tá a bá pé ìwọ nìkan ló lè fi gbèdéke sí ètò ayé ẹ àbí nǹkan kan, kí lẹ bá wa rí sí láàárín ìṣẹ́jú 2?
Ọ̀rọ̀ yẹn wípé kí èèyàn ó jẹ́ ẹni tí òun tó ṣe pé òun gangan ló lè limit success rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kan tí kò jìnnà ni. Torí pé Al-Qur'ani tọ́lọ́run fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad náà, ó bùkátà sí kí èèyàn ó jẹ́ onígbìyànjú. Nǹkan kan tí èèyàn lè achieve láì kí n ṣe pé bóyá ó bá push ara ẹ̀ kò tíì sí. Even kí nǹkan yẹn wà ní àrọ́wọ́tó yẹn kó súnmọ́ yẹn jù bẹ́ẹ̀ lọ. Olúwa nídìí kí ni struggle tiẹ̀ náà, kí ni ìgbìyànjú ẹ̀, kí ni eré tí wọn náà fẹ́ sá lórí nǹkan tó fẹ́ achieve. Èyí tí a ti jókòó bẹ́ẹ̀ ti jókòó yìí nísìn, ara ìgbìyànjú kan náà ni.
Ìgbìyànjú ni.
So Kùránì wa ní man jahada fi ina lanahdiyannahu subulana.
Ìjíròrò òwúrọ̀ lóru gànjọ́. Bẹ́ẹ̀ ni.
N tó yanjú gbogbo ọ̀rọ̀ náà nìyẹn. So n tí wọ́n ń pè ní ìgbìyànjú, n tí wọ́n bùkátà sí lọ́wọ́ gbogbo ẹni tó bá ń tàn mọ́ gíga ni. Kò kí ń sọ̀rọ̀ ẹnìkan. Ó wá ní so man jahada fi ina, ẹni tá a bá ti lè rí nínú yín pé ó kàn ó try, ó sapá ara ẹ̀ pé ah, mo fẹ́ try sí nǹkan yìí, lanahdiyannahu subulana.
Sapá.
A kú rẹ̀ ní kápá ká sọ̀rọ̀ wa di nǹkan kan náà tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè gbìyànjú, Ọlọ́run ní lanahdiyannahu subulana, fúnra rẹ̀ èmi Ọlọ́run ni màá fi ẹ́ mọ̀nà. So ó pọ̀ nínú ẹni tó ń jìyà tàbí tó ń rá lójú kan tàbí tó ń lọ tó ń bọ̀ tó dẹ̀ ń rò pé bóyá wọ́n ń ṣe òun ni àìdẹ̀ ní gbìyànjú ni.
Òun dẹ̀ ni, òun ni ọ̀tá ara rẹ̀.
Méjì dẹ̀ lèèyàn, ẹni tí wọ́n ń ṣe àtẹni tó ń ṣe rẹ̀. Ẹni tí wọ́n bá ń ṣe ní máa gbóògùn, ẹni tí bá ń ṣe rẹ̀ ò lè gbádùn.
Ẹni wọ́n ń ṣe gan-an tó bá tètè mọ̀ pé wọ́n ń ṣe mí ṣe bí á tètè jáde sọ́rọ̀ ara ẹ̀.
Ṣé mọ̀ pé òun á sáré.
Á sáré.
Bó ti jẹ́ nìyẹn.
N tá à ń sọ gangan lórí ètò lénìí rèé wípé ìwọ nìkan ló lè dára rẹ dúró.
Naam.
Nígbà èèyàn ò bá dá ọ dúró, ìwọ ló lè dára rẹ dúró.
Ló lè dára ẹ dúró.
Ìwọ ló lè fi gbèdéke sí ìgbésí ayé ẹ kó
Ayé ẹ pé kò ṣeé ṣe mọ́ o.
Mi ò lè kọjá bí o.
Ó dẹ̀ ti parí ibi tí mo dẹ̀ máa dúró sí rèé o.
Ibí ni mo lè dúró sí o.
Àti pé ibi gan tí ẹ ti tẹ́ mi
Ìyálé nǹkan ló ń ṣe mí o.
Mo tiẹ̀ ti gbà bẹ́ẹ̀.
Nígbà tó ti mọ̀ pé ìyálé nǹkan ló ń ṣe ẹ́, kí ló tó dẹ̀ kúkú múra sí ọ̀rọ̀ ìyálé nǹkan? Kọ́lọ́run tètè bẹ́ẹ̀ ṣẹ́gun ìyálé nǹkan. Wàá kó kúkú wá gbà kámú, Ọlọ́run má jẹ́ àgbà kámú ìyà. Gbogbo eléyìí tí à ń sọ lénìí ni pé ìgbìyànjú gẹ́gẹ́ bí àáfàá wa ti sọ wípé ìgbìyànjú nínú ayé ẹ̀dá Láti dé ibi gíga ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ dákun, ní gbogbo ibi tí a bá wà, tí a bá ti ń ṣe kò kárí, ẹ jẹ́ ká máa mọ̀ wípé àwa nìkan la lè dá ìgbésí ayé wa dúró. Àwa nìkan la lè fi gbèdéke sí ìgbésí ayé wa pé okay, mi ò fẹ́ lọ síwájú mọ́. Níwọ̀n ìgbà tó o bá ti ní ìpinnu láti máa tẹ̀síwájú, àá, mo láyọ̀ láti sọ fún ọ pé ó sì mọ tẹ̀síwájú ni. Àwọn kan ti ṣe ìgbìyànjú yẹn, a lè fi wé àlfá wa gan lórí ètò lénìí torí pé a rí ìgbìyànjú nínú ayé wọn. Ó dáa, orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ ṣe wà. Àlfá, ẹ má bínú pé ẹ wà pẹ̀lú wa lórí ètò lénìí. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rajó? Torí tí a bá fi padà dé báyìí, a fẹ́ wá kán lu agbami ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀yin ni.
Tá bá rí orin Èrè Àsálátù.
Èrè Àsálátù.
Abdul Kabir Èrè Àsálátù.
Àkórí èwo ń bẹ?
Tá bá rí Gbàdúrà Mi.
Gbàdúrà Mi.
Ọlọ́run ọba gbàdúrà mi o. Jẹ́ kádúrà mi ó gbà o.
Gbàdúrà mi o. Aláàárọ̀ ìní gbàdúrà mi o. Gbàdúrà gbogbo wa tá a ti darapọ̀ mọ́ orí ètò ìjíròrò.
Ọlọ́run bá lè gbàdúrà mi,
bùkátà mi á fúyà.
Ọlọ́run bá lè gbàdúrà mi,
bùkátà mi á kúkú fúyẹ́. Ó dáa, Gbàdúrà Mi, Èrè Àsálátù, ká fi lọ fẹsẹ̀ rajó lé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú gbogbo ọ̀rọ̀ tá a jọ máa sọ lénìí. Ẹ má tí ì lọ síbi kankan nítorí pé àáfàá wa, wọ́n pè é, ń tẹ́ gbọ́ lẹ́nu wọn lénìí yóò pọ̀ rẹpẹtẹ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Wọ́n fẹ́ náà ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní yàjóyàjó. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ jẹ́rẹ́ kejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ, pẹ̀lú àlejò wa pàtàkì pàtàkì, àwọn wàlíyù Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àbí ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ̀rọ mà.
Ó dáa, kẹ́ gbójú ayọ̀ sókè, nítorí pé ọ̀rọ̀ náà ti kàn yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn aráalé sì ti rójú yín lẹ́ẹ̀kan.
Ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n.
Ṣùgbọ́n ní báyìí ẹ bá mi ṣe àfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín, bóyá ìlú tẹ́ ẹ ti jáde wá, ẹni tí àáfàá wa ń ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láàárín ìṣẹ́jú kan.
Naam, gẹ́gẹ́ bí a ti ń ṣàlàyé, so orúkọ tèmi lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí.
Òun náà ni Malam Yakub bin Ismail Ọmọlé Ainu Rido. So ọdún
Ewu tẹ́ fi sẹ́yìn yẹn, kí lẹ pè?
Naam, Ainu Rido.
Ainu Rido.
Òun náà ni mo fẹ́ ṣàlàyé. Because púpọ̀ nínú ẹlòmíì máa ń wò pé à, afọ́mọlé, afọ́mọlé, afọ́mọlé. So Ainu Rido tí ń bẹ lẹ́yìn yẹn kò yé ọ̀pọ̀lọpọ̀. But ó jẹ́ orúkọ ọ̀gá mi tí mo nífẹ̀ẹ́ sí gan.
Ah ah, ẹ wá adopt orúkọ wọn.
Torí pé àwọn náà adopt wa gẹ́gẹ́ bí ìgbà pé àwọn ni wọ́n ní wa. So wọ́n jẹ́ ẹnìkan tí Ọlọ́run ṣàánú púpọ̀. Gbogbo ohun tí a lè rí pé a ní lénìí, ṣe mọ̀ wípé ẹni tí ò bá ti máa dúpẹ́ lọ́wọ́ sábàbí kò lè dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ kádàrá.
Bẹ́ẹ̀ni.
So ìṣe oníkálukú nínú ayé ni ó dẹ̀ ròyìn tí ó máa jẹ́ lára rẹ̀. But nínú ìfẹ́ Ọlọ́run, wọn ò sí láyé mọ́ báyìí. Wọ́n ti bọ́ sálìkìyámà.
Kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún wọn.
Kọ́lọ́run bá ní ṣàlékún ìkẹ́ wọn.
Parẹ́ parẹ́.
So gbogbo àyè pátá, òun náà ni a ti máa ń dárúkọ wọn látara ilé tún túbọ̀ máa fi ẹ̀mí ìmoore hàn àti àìgbàgbé gbogbo tí wọ́n ṣe nínú ayé wa.
Bẹ́ẹ̀ni. Torí orúkọ wọn ò gbọdọ̀ parun.
So òun ni báyìí
lẹ ṣe máa ń fi sí ẹ̀yìn orúkọ yín.
Bẹ́ẹ̀ ni ọ̀.
Ó dáa, kí lẹ ṣe ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, kí lẹ ṣe wò ó pé iṣẹ́ àáfàá lẹ fẹ́ yàn láàyò?
Tí a bá ń sọ̀rọ̀ nípa pé iṣẹ́ àfà, although ní gbogbo ààyè tó pọ̀, èmi ò kí ń refer sí as iṣẹ́. Bí kò ṣe pé àmánà ni. Mo máa ń rí gẹ́gẹ́ bí àmánà, bí àdéhùn tí èèyàn pé pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀. So kò kí ń ní ò jẹ́ kí n rí gẹ́gẹ́ bí iṣẹ́.
Gẹ́gẹ́ bí iṣẹ́.
Because tí wọ́n bá pè èèyàn láàfà, àmójútó ohun tí wọ́n ń sọ ni wípé ẹni tí ó dúró, tí ó jẹ́ nìkan, tó dẹ̀ dúró láyé thousands of people láti máa tún nǹkan ṣe. So ìdí tí ọwọ́n tó ń jẹ́ àfà nìyẹn o. So being an àfà pé àfà ni kò stop èèyàn láti tún ṣe nǹkan mi.
Nídìí ibẹ̀ ni mo tiẹ̀ wá ń lọ báyìí, Málàmù wa.
Gbogbo iṣẹ́ tí ẹ máa ń ṣe pátápátápátá, àtèyí tá a mọ̀, àtèyí tá a mọ̀.
Ní ti tọrọ iṣẹ́ ṣíṣe yẹn, mo feel pé bóyá ká sá sọ pé Ọlọ́run fúnra ara rẹ̀ ló ń ṣiṣẹ́ láyé mi. Because máa ń àwọn times kan máa wà tó ṣe pé èèyàn ò máa rò nǹkan gbà mí tó ṣe pé Ọlọ́run ò ní gbà bẹ́ẹ̀. So ọdún náà láti ilẹ̀ gangan náà rí tí wọ́n bá sọ wípé bóyá Ọlọ́run máa kádàrá pé kéèyàn wà nínú ẹni tí yóò kọ́ èèyàn àbí tí yóò máa dúró síwájú èèyàn máa teach èèyàn, nǹkan kan tí mo hate púpọ̀ ni láti ilẹ̀ gangan gangan. So but ìwà máa jẹ́ àfáà yẹn, ó ń fàsìkò sílẹ̀ fún àwọn nǹkan míì. So nídìí ìjẹ́ àfáà yẹn, mo máa ń compose, so mo máa ń kọ orin.
Ẹ̀ ń kọrin.
Náà mo ń kọ orin.
Ẹ̀ ń kọ́ àwọn ọmọ.
Mo ń kọ́ àwọn ọmọ ní kéwú.
ní kéwú.
So mo dẹ̀ tún ń ṣe presenter.
Ah ah, ẹ tún ṣe sọ̀rọ̀ sọ̀rọ̀.
Máa ń presenter,
Àlàyé wa làfà.
So èyí tí ó tún dà bẹ́ẹ̀, ó ní máa ń create àwọn contents lóríṣiríṣi tí ò ní kọjá àlà.
Content creator.
Ẹ̀ náà tí ò ní kọjá àlà nípa títọ́ Ọlọ́run àti tànábì. So no matter how in tó bá rí kó fẹ́ sáwọ́ bẹ̀. So nǹkan tó fa ìyẹn ni wípé àwọn nǹkan míì máa wà nígbà míì tó ṣe pé èèyàn máa ń fẹ́ need láti pass message yẹn. But life tá a wà nísìnyí, oníkálukú ni ó wà ní ààyè wípé wọ́n ń bẹ, wọ́n ń kàkàkiri, èèyàn ń kàkàkiri pẹ̀lú in tó ń ṣe tó ń da sọ́bù. So mo wá wò pé àwọn nǹkan bẹ́ẹ̀ sìn tó bá fẹ́ pass message fún yàn, gbogbo èèyàn kọ́ ni wàá ṣe máa lo kankan kan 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 pẹ̀lú ẹ̀. So àwọn ẹnìkan ní ìdí tí wọ́n fẹ́
Ó bá gbọ́ lọ́hùn gbọ́, ó máa kú ní ọ̀run àpáàdì lọ́lọ́.
Ọ̀rọ̀ ti kúrò níbẹ̀ yẹn. So látara àwàdà àbí ìmọ̀ ṣẹ̀fẹ̀ ńgbà míì tí èèyàn ó dẹ̀ mọ̀ wípé n tí lágbájá yìí ń sọ òótọ́ ọ̀rọ̀ Torí pé a gbọ́dọ̀ máa kanra mára wa, oníkálukú náà ló ẹnu mi kàn daṣọ bo tiẹ̀ mọ́lẹ̀ ni.
òótọ́ ọ̀rọ̀ sí ní o.
Ìkanra ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
So ó ti wà for anybody, fún everybody wa already. So nínú nǹkan tó lọ́n kádàrá pé ká máa ṣe ìjẹ́ àfa, a máa ń compose. As at last year, upper last year ni mo ṣe launching album mi tí mo pàkórí ẹ̀ ní Importance of Al-Quran.
Ah ah, odidi album.
So recitation wà ń bẹ̀, madiu wà ń bẹ̀. Madiu yẹn là ń pè ní téèyàn fi máa ń yin oníṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. So àti màkọ́lá Qurani, so òun náà wà ń bẹ̀ tọ́lọ́n dẹ̀ fún wa ṣe pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Kò jẹ́ àwọn nǹkan tí tí mo máa ń ṣe.
ẹ mọ̀ ń ṣe Iṣẹ́ pọ̀, four man battalion, four man àbí five man àbí six man ní àáfàá wa. Àáfàá wa tiẹ̀ sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n pé pressure ti wà.
Bóyá pressure ti wà o.
Pressure ti wà.
Èèyàn kan ò tún gbúdọ̀ lọ mọ́ṣáláṣí ká tún máa kó pressure lé lórí.
Ah, ah.
Oníwé tí o Yóò bójá manage gbọ́ tọjọ́ yẹn, kò ní wá ní Friday tó ń bọ̀.
ń bo. Kò ní wá lọ́jọ́ kejì. Ká bẹ̀rẹ̀ láti bí àwọn content tẹ́ ń ṣe lórí àwọn ẹ̀rọ ayélujára káàkiri. Ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n?
Ah.
Láti tó bí ọdún mélòó àbí oṣù mélòó sẹ́yìn?
Ọdún tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn content yẹn, so ó jẹ́ nǹkan tí mo ti bẹ̀rẹ̀ ní tó ti pẹ́ sẹ́yìn gan, because mo fẹ́ lè sọ pé ká sọ pé bóyá nú ẹ̀ gangan ni wọ́n bí mi sí.
Ah ah, content. Ẹ ṣe àwò.
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé mo jogún yẹn lára dádì mi, because àwọn jẹ́dá kan tó ṣe wípé kò sí gbogbo condition tí èèyàn lè wù kó wà, tó bá bá wọn jòkó láàrin 10 minutes, wàá gbàgbé gbogbo ohun tó ń ṣe. So títa wọn nìyẹn. Àwọn wá jẹ́ ẹni tèmi mojú púpọ̀ jù sẹ́wọ̀n pé ọmọ lè pọ̀ nítòótọ́, ṣùgbọ́n lẹ́ni tí èèyàn máa ń fì sí ju ara wọn lọ. Èmi Bàbá yẹn gangan ló ń jẹ́ ọmọ le.
Ọmọ lè pọ̀.
So àwọn lèmi wá ni mo lázà màmá, àwọn ni mo use mọ́ dáadáa. So tó fi jẹ́ pé tá a bá jókòó lásán, téèyàn bá ń kàn ń sọ̀rọ̀, wọ́n jẹ́ nìkan tó máa ń kó àwọn èèyàn mọ́ra, ṣàwàdà. Ibi tí wọ́n bá wà níbi pọ́n tí ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ṣàwàdà, wọ́n máa ń gbàgbé pé àwọn ò tí jẹun. So but tá a bá fi máa sọ pé èèyàn wá ń ṣe nǹkan yẹn, bóyá èèyàn ń gbé wá sórí íńtánẹ́ẹ̀tì, èèyàn ń gbé sórí ẹ̀rọ ayélujára, èèyàn ò lè tí ju bóyá bíi 4-5 years lọ sísìn.
4-5 years gan ò kéré.
So within 4-5 years yẹn, kò lè tí Kò lè tí ju bẹ́ẹ̀ yẹn lọ.
ọmọ ọdún 5 tí ń sáré kiri. Kò lè tí ju bẹ́ẹ̀ lọ.
But ó jẹ́ nǹkan tí ó really máa ń tó ṣe pé time tí n bá ń ṣe ni mo máa ń kà kún the best moment of my life. Because mo nífẹ̀ẹ́ sí gan.
Nítorí pé ẹ nífẹ̀ẹ́ sí i lọ́pọ̀. Ṣé ẹ jẹ́ ká wò àrò àwọn content tẹ máa ń ṣe, bóyá ká gbọ́ díẹ̀ lára ẹ̀ ká tó tẹ̀síwájú nínú àwọn ọ̀rọ̀ tá à ń sọ.
Ó pọ̀ nínú content tá a máa ń ṣe, most especially nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ lọ́wọ́. So Ọlọ́run sábà máa ń mú wáhàyí nǹkan yẹn wá. Wáhàyí yẹn ni ká kà gẹ́gẹ́ bí revelation. So ó máa ń n tó bá ń ṣẹlẹ̀,
Àwọn ìtẹ̀yìn ti ṣe.
Ẹ bí a kà kàn mú for instance nsìn nínú àwẹ̀ nsìn, mo rí pé àwọn èèyàn wa, wọ́n máa ń wà nínú àìrójú pé, ah, àwẹ̀ ló fẹ́ bẹ̀rẹ̀ yìí nsìn yìí o. Ẹlòmíì kódà á rí ẹni tí ó kà lè sọ pé ó gọ̀ tàbí tágbọ̀yé rẹ̀ tí ó pọ̀ débi wípé ó máa ń ronú pé, ah, àwẹ̀ ló wá fẹ́ bẹ̀rẹ̀ yìí, òun ò rí ẹdìẹ pa, òun ò rí ẹran pa. Àwọn èèyàn máa ń ṣe bẹ́ẹ̀.
Òun ò rí provision rà sílé.
òun ò rí Provision rà sílé. So ó jẹ́ mo wá jókòó, nǹkan yẹn wá sáré wá sí mi lórí pé, ah, báwo lèyàn ó ṣe ya aláìmoore tí ó máa fa ìmoore tí ó máa fi kọ́ dí orí Ọlọ́run? Mo ń pé lẹ́nu last year sísìn yìí, àwọn èèyàn ń bẹ tí wọ́n ní kápá kí wọ́n pa màálù fi bẹ̀rẹ̀ àwẹ̀ tọ́lọ́run ti mú kúrò láyé.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Ọlọ́run.
Àwọn èèyàn ní kápá kan fi gbogbo inú ilé yìí kan fi store provision tọ́lọ́run ò jẹ́ kí wọ́n sí láyé. So ní àwẹ̀ kú ọ̀la, so mo create content kan tí mo post ẹ̀ sí TikTok page mi pé àyà tí Ọlọ́run bá sọ fún wa nínú Al-Qur'an pé yá ayyuha alladhina amanu kutiba alaykumus siyam, pé àwọn Ọlọ́run ọba la ṣe àwẹ̀ lọ́ranyàn fún yín ní gbígbà. Mo wá ń sọ mẹ́rin pé ṣé Ọlọ́run sọ fún ẹ pé yá ayyuha alladhina amanu, ìwọ tó bá ti rówó ẹdìẹ má gbà àwẹ̀? Sólúwa sọ bẹ́ẹ̀ fún ẹ? Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Kò dẹ̀ sọ pé ní tí ò bá ti rówó tọ́kí, tí ò bá ti rówó ẹran. So ìwọ ni ó wù kí o dààmú ara ẹ, torí pé inna Allaha, Ọlọ́run ọba táwọn wò yẹn, la yansuru ila suwarikum, kò ní nǹkan kan fi physical appearance wá ṣe, walakin yanzuru ila qulubikum, ọkàn wa gangan gangan ló fẹ́ wò.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ nìyẹn. Tólúwa bá ti rí àníyàn ẹ̀ pé, ah, ó wù mí kí mi náà gbà àwẹ̀ bọ́lọ́run ti ní àgbà, ẹ̀hẹ́, ìyẹn ti kọ́kọ́ lọ nìyẹn. Ọlọ́run ti ṣàánú ẹ nìyẹn, ó ti bẹ́nu ẹni tí ó jèrè. So as time goes on, tí nǹkan yẹn bá ti ń tó bá ti ń wá, tó bá ti ń wá, mo sábà ń rí wípé bí nǹkan tí ò ní kò ní ṣe pẹ̀lú preparation, time tí mo bá ní bóyá mo fẹ́ prepare gan, time yẹn nìkan yóò kí ń jọra. Àtá tóbi débi tí mo ti ń ṣe presentation gbà míì wọ́n máa ń
Àwọn míì wo lẹ tún ti ṣe tó jẹ́ skit bẹ́ẹ̀ yẹn?
Àwọn tó jẹ́ skit bẹ́ẹ̀ yẹn, ìkan náà tún wà tí ó ìkan náà tún wà tó ṣe pé tinú àwẹ̀.
Bí o tiẹ̀ tán máwẹ̀.
Àwọn míì náà ń bẹ tí ò sí nínú àwẹ̀. So àwọn èyí tí lára àwọn èyí tí ò sí nínú àwẹ̀ ní orin tí afáwà yìí kọ, Saheed Òṣùpá. Wọ́n kọrin kan ṣùgbọ́n àyà Kùránì ni. So kọ́lọ́n dákun kó ṣàforíjì for everybody wa.
Àbí àmì.
So wọ́n sọ, wọ́n ní kọ́lá rọ́bù kàlí màláìkàtún ìníjà ìlú fil ardi khalifatan, bí wọ́n ṣe kọ́ nìyẹn. So èmi wá ka àyà Kùránì yẹn gangan ní kíkà bọ́lọ̀ ti sọ kalẹ̀. So mo wá fi ń compare Orin tí wọ́n kọ wípé, ah, mi ò tètè mọ̀ pé àyà táwọn gangan ṣe kí ni tí wọ́n ń kà lélẹ̀ látara bí wọ́n ti kà.
orin tán kọ.
So ìyẹn Tí wọ́n kà dán mọ́rán, kò dẹ̀ kí ṣe pé bóyá wọ́n fi búyàn.
Wọn kà dán mọ́rán.
So just to cheer everybody up náà ni, kò kí ṣe pé bóyá láti bà anybody lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ṣé bóun la wa kéyín síta yìí.
Rẹ́rìn-ín.
That was it. So ọ̀kan nìyẹn. Ìkan náà ń bẹ tí mo ṣe àwọn èèyàn nípa wípé ká máa jíyàn fún sáàrì. Ṣe mọ̀ pé tá a bá wòye sí nǹkan yẹn, ó rampant nígbà kan tó pọ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n á tẹ̀ tún gbélù.
Wọ́n á gbé, ah, ah.
Tó ń kálukú ó gbélù tí wọ́n máa.
Ẹ dìde jí sáàrì.
Mo wá ń fi yẹn pass message nípa ìbẹ̀rù Ọlọ́run fún àwọn èèyàn pé ẹ lè fẹ́ jíyàn fún sáàrì, kẹ́ẹ̀gì kan lẹ́lù, adìẹ mẹ́fà lẹ́ẹ̀jì kó. Ṣé kí ni kákà yẹn kún báyìí nísìn? Ẹ dìde ẹ mú sáàrì jẹ, ọkàn wa gan ọba lẹ̀ mọ́, bóyá kẹ́ ẹ má jí àmọ́ kó kálukú máa jí lásìkò tó bá wù.
Ká máa jí lásìkò tó bá
Kí kálukú jókòó lé ẹ̀.
Ńgbẹ́ bá lu gbóngbóng lẹ́ dìde ẹ mú sáàrì jẹ, tá a wá díẹ̀ mẹ́fà tì mélòó bó la ti wá fẹ́ gbààwẹ̀ ọ̀nà báyìí nísìn?
Abẹ́ ẹ̀rọ lọ́n kan náà láwọn tí wọ́n ń lu bẹ̀m̀bẹ́ ò fi jì sínú.
Tọkàn wa ò ní balẹ̀.
Ẹ̀yin náà tún ṣe kẹ́kọ̀ọ́ mọ̀ ní kéwú. Ìgbà wo lẹ tún ti wà nídìí iṣẹ́ yẹn?
Ah, ìyẹn ni mi bá sọ wípé nǹkan tí kò mi lè sọ, because láti ìgbà tí èmi gangan ti wà nílé kí pé mi gangan ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, èèyàn kì í dàgbà mímọ́, mo sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ báyìí náà, but láti ìgbà tí mo ti wà lọ́ndà pé jókòó ń bẹ̀ yẹn nílé kéwú, òun ni mo ti ń dá kọ́ ọmọ ní kéwú láì tí ì free rárá, torí pé ìkéwú ó jẹ́ nǹkan tí ó wù mí ni. Àmọ́ pé ìyàtọ̀ ń bẹ láàrin ẹni tí wọ́n rán pé tó bá lọ a máa nà àtẹni tí ó voluntary wù.
Pé kíní yìí mo nífẹ̀ẹ́ sí i.
Because mo sì lè rántí dáadáa lọ́jọ́ tí màá lọ wọ ilé kéwú lọ́dọ̀ àwọn àfáà wa, kọ́lọ́n dákun bá ní ṣàlékún dáadáa wọn. Mọ́mì mi wà nílé opó ńgbà yẹn, mo lè rántí lọ́dún náà lọ́hùn.
Ṣé bá yín ti kú ni?
Ah, kú, ó ti Ó ti máa over 12 years báyìí
Daddy yín tẹ́ sọ pé wọ́n kó gbogbo èèyàn mọ́ra wọn.
Ìyá.
tí wọ́n ti kú.
Ọlọ́run bá wa.
So ilé opó wọn yẹn ni wọ́n wà tí mo ti lọ bá àwọn àfáà wa lọ́dún náà lọ́hùn. Pé, "Assalamu alaikum, mo fẹ́ máa wá sí ilé kéwú yín o."
Wọ́n bẹ̀rẹ̀ sí ní wò mí báyìí pé, "Ah, ibo nílé tí yín, ibo lẹ ti dá àdúgbò yìí?" God so good, Ọlọ́run kó dákun kó ṣàánú wa. Àfáà ọ̀hún náà ní ìsìn tí wọ́n ń wò mí bẹ́yẹn lánàá, kì í ṣe títa ìdá. But tí wọ́n bá fẹ́ máa sọ pé ọmọ rẹ̀ dà lónìí, ká tó náwó sọmọ tí wọ́n bí, èmi ni wọ́n mọ̀.
A dúpẹ́ fọlọ́run.
So òun ló jẹ́ kí n lọ bá wọn nígbà yẹn pé mo fẹ́ máa wá sílé kí ó. Ibo nílé yín? Ah, mummy mi náà wà níbẹ̀ yẹn. Wọ́n dẹ̀ gbà wá láì gba ₦5 lọ́wọ́ wa lọ́dún náà. Dèdè táìmù tí mo fẹ́ ṣe wàlímà, òun ni màmí náà fẹ́ jáde opó. Ìyẹn ní túmọ̀ sí wípé ẹ̀kọ́ kan tí mo fẹ́ ká kọ́ ńbẹ̀ yẹn ni pé gbogbo ohun tọ́lọ́run bá mú wá ní àṣeyọrí fún yàn, kí èèyàn má máa dínà rẹ̀. Kí èèyàn má máa dínà rẹ̀. Àwọn èèyàn wá ń gbà yẹn pé àṣé ìwọ tó fẹ́ jáde opó, ó tún máa ṣe ìnáwó kan. Màmí sọ fún wọn pé tó bá ṣe pé n tí ó kàn lọ́rọ̀ tí ẹ nìyẹn, ẹ jẹ́ kó ṣe.
Jẹ́ ó ṣe Kí má fi tèmi dá dúró.
Bẹ́ẹ̀ ni.
But 2021 yìí náà ni màmá yẹn náà ni màmá yẹn náà
Ní kú ti kú. A sì ti ṣe opó fún ọdún kan. Àwọn náà tún kú.
Làwọn náà kú 2021 yìí.
Wow.
But láti gbà yẹn, kó tó di pa àwọn gangan, kó tó di pé wọ́n kú ni wọ́n ti ń jẹ́ àǹfààní pé mo kéwú. Torí mo sì lè rántí pé èmi gangan fẹ́ ṣe graduation fún ọmọ, first student tí màá ṣe graduation fún, mi ì yọ ₦5 nínú owó rẹ̀, àwọn ni mo kó fún. Màmá tó bí mi ni mo kó fún.
Ọmọ òrukàn ní málàmù wa báyìí.
Olúwa ṣeun. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ọmọ òrukàn.
Bẹ́ẹ̀ni.
Kò sí ìyá, kò sí bàbá.
Kò sí.
Ọlọ́run má ṣe wá lágbàyà.
Bẹ́ẹ̀ni, èèyàn rere làáfà wa, èèyàn rere làáfà wa.
Ìwọ ní ìyá. Ìwọ sì ní ìyá.
Èèyàn rere làáfà wa.
Èmi náà ní ìyá.
Ọkùnrin làáfà wa.
Àfáà wa ọdẹ níyà kò ní bàbá.
Ọkùnrin làdá.
Ọlọ́run á máa túbọ̀ dúró tì yín.
Ọlọ́run á máa dúró tì yín láṣẹ Ọlọ́run ọba. Iṣẹ́ yìí, ẹ jẹ́ n béèrè ilé iná ká tó lọ dókè lọ, kí ẹ ṣàlàyé fún wa pé àwa ń kọ́ ọmọ ń kéwú, à ń kọ́ ọmọ ń kéwú, àwọn àdojúkọ wo lẹ ti bá pàdé ń díẹ̀?
Ah, àdojúkọ pọ̀ nídìí kọ́ máa ń kéwú o. Ó pọ̀. Ẹni tó bá dẹ̀ jẹ́ àfáà bá ti ń sọ yìí náà làwọn náà wá ti máa mọ̀. Most especially látọ̀dọ̀ àwọn tó jẹ́ parents àwọn ọmọ. So, but mi kì í Ah, no.
Wọ́n fẹ́ fọmọ́lẹ̀.
Máa sọ fún yàn pé bí àwọn tí wọ́n ní wá ṣe fà wálẹ̀ fún kéwú, kò sẹ́ni tó lè fọmọ tiẹ̀ lẹ̀ bẹ́ẹ̀.
Ayé ti yàtọ̀. Oh.
So àdojúkọ yẹn pọ̀. Ọ̀tọ̀ làdojúkọ wípé àfáà ò lè rán mọ́ ńṣẹ́ tó bá ṣe wù ú. Ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni wípé àfáà ò ní bí òbí ọmọ ilé kéwú pé lágbájá ẹ wá mú nǹkan báyìí. Normal, àfáà wà entitled sí kó gba nǹkan lọ́wọ́ òbí ọmọ tó bá ń kọ́. Ó kò kí ń ṣe ọ̀hún.
Bẹ́ẹ̀ ni.
But So
ó yẹ kó máa bọ àfáà ni, kó máa kó mílíkì wá, kó máa kó gbogbo ẹ̀ wá.
lára àwọn challenges tó wà ńbẹ̀ ni wípé òbí ọmọ ilé kéwú, tàbí ká sọ pé àwọn tí wọ́n fọmọ sí ilé kéwú, àìmọ̀ n téèyàn ń ṣe, ó kún nǹkan àkọ́kọ́ tí máa ń kó rẹ̀wẹ̀sì bá ẹni tí bá ń kọ́ ọmọ ní kéwú. So àìpàtàkì nǹkan yẹn, àìpàtàkì ẹ̀ dáadáa. Ìdojúkọ yẹn pọ̀. Lára àwọn ìdojúkọ tó pọ̀ tó tún jẹ́ àkọ́kọ́ tó lé ńbẹ̀ ni wípé ìkọ́ ọmọ ń kéwú máa ń gba gbogbo nǹkan míì kalẹ̀ lọ́wọ́ yẹn. Ó máa jẹ́ kó busy gan-an. Busy yẹn ó máa pọ̀ pọ̀ débi wípé o ò ní ráyè fẹ́ lè, ẹ lè rí àfáà tó ń kọ́ ọmọ ń kéwú, ó rí ẹ̀ nínú àfáà tó ń kọ́ ọmọ ń kéwú tó máa travel ọjọ́ méjì mẹ́ta. Because kò ní rí ibi tó máa dà wọ́n lẹ̀ sí. Ìyẹn kàn mú wa ní bí àpẹẹrẹ fún ìkọ́mọ ń kéwú. So àfáà kọ́mọ ń kéwú kò ní fẹ́ lè ṣe nǹkan míì, bóyá bí pé à ń kọ́ṣẹ́ àbí à ń wá àtijẹ àti mu míì lọ, tó bá ń kó mára wọn, ó máa máa affect wọn. Ìkan máa máa pa kan lára. So lára àdojúkọ tí ẹni tó bá ń kọ́mọ ń kéwú tí wọ́n máa ń rí nìyẹn. Kọ́lọ́run bá ní san àwọn àfáà wa lẹ́san olóore.
Àmín Ọlọ́run.
Láàrin ibẹ̀ yẹn, bó ṣe jẹ́ nìyẹn.
Àfáà ṣe máa sọ̀rọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ tí rí ìdojúkọ náà lẹ́ẹ̀tì torí ìwúrí tó pọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ á dókè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò ń lé ná kẹ́ ẹ tún fi.
Ah, ẹ jẹ́ ká wo Àwíyé Àgbà, Achievement.
Àwíyé Àgbà.
Mama Àlùbáríkà lọ́mọ.
Ta ló kọ yẹn?
Àwíyé Àgbà ló kọ. Achievement ní title.
Achievement ní title ẹ̀. Àwíyé Àgbà ló kọ. Ó dáa, àfáà ní ká lè wo Achievement látọwọ́ Àwíyé Àgbà ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ pẹ̀lú àfáà wa. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ee, ó ga jù.
Ata tó yọ̀dùn.
Ah, ah.
A ti sọ bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ó ń dún. Wọ́n sọ pé àgbà tó bá lómi inú kì í pariwo.
Kì í pariwo, bẹ́ẹ̀ ni.
Kìmú, kìmú, kìmú ni ó mọ̀ dún.
Màá máa dún bí generator kan tá a gbọ́dọ̀ Ẹ ní mọ̀ pé ó ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni. Ah, ah. Bẹ́ẹ̀ ojú àfáà wa sì tutù, gbogbo ẹ̀ ṣe yẹ́yẹ́yẹ́.
Ojú wọn tutù débi pé a mọ̀ pé ọmọ òrukàn ni wọ́n.
Ee, abẹ́ rẹ lọ. Ó dáa, àfáà wa yìí náà, ẹ kú kalẹ̀ lórí ètò. Ẹ ǹlẹ́, ẹ kú atótónu.
Elédùmarè ò ní gba làákàyè yín.
Àmín.
Ẹ láṣẹ Ọlọ́run ọba. Ẹ tún máa dàgbà sí nínú ọgbọ́n, ẹ máa dàgbà sí nínú òye. À ń sọ̀rọ̀ lọ nípa ìrìnàjò iṣẹ́ àáfà lọ́dọ̀ tiyín. Léè tí mo sọ wípé kò sí ohun tó ní apá ibìkan tí ò ní apá ibìkan. Àwọn ìwúrí wo lẹ tún ti bá pàdé, ká sọ díẹ̀ ńbẹ̀?
Ah, bó ti wù kí challenges tó ń jẹ́ kojú ìkojú ìdojúkọ nínú kí ó pọ̀ tó yẹn, ìwúrí ibẹ̀ pọ̀ jùlọ. Tá a bá ní parọ́, tó bá yẹ pé ká má ṣàbòsí o. Ọ̀kan nínú ìwúrí ìkọ́mọ ń kéwú àbí jẹ́ àfà fún àfà tó bá ń kọ́mọ ń kéwú, ọ̀kan pàtàkì nínú ìwúrí tí ń bẹ ń bẹ ni wípé kí ni o, ó máa ń refresh brain. Àfà tó bá ń kọ́mọ ní kéwú, Bẹ́ẹ̀ ni, àfà tó bá jẹ́ àfà tó ń kọ́mọ ní kéwú, tó ní students, àwọn kéwú kan wà téèyàn náà ti gbà sẹ́yìn, téèyàn ti gbà sẹ́yìn, téèyàn ti gbà
Gẹ́gẹ́ bí olùkọ́.
Èèyàn ní gbàgbé.
sẹ́yìn, téèyàn bá ń kọ́ àwọn ọmọ, ó máa máa sáré wá gẹ́gẹ́ bí ìgbà wípé ó wà máa rí picture ọjọ́ tí wọ́n náà ń kúnlẹ̀ ìgbà báyìí. Ìyẹn gan lásán dẹ̀ rí, ó tó púpọ̀ púpọ̀ jù. So tí wọ́n bá dẹ̀ kó gbogbo àfáà ayé jọ báyìí, àfáà kọ́ máa ń kéwú yóò yàtọ̀ nínú gbogbo wọn, torí pé tí gbogbo nǹkan bá tán láyé, ok, à ń sọ̀rọ̀ sí ẹ máa fà mí náà, èmi ti dá ọkọ̀ wọn darí níbí báyìí sí.
Dáadáa dáadáa dáadáa.
Tí iṣẹ́ nǹkan tí iṣẹ́ méjì.
Ìyẹn kún nǹkan tí ò kì í jẹ́ kí èèyàn ó rí ìwà àgọ̀ tí àwọn ọmọ ilé kéwà báwọn parents wọn bá wù sí yẹn gbà míì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táfà mi máa ń sọ, àfà mi wọ́n máa ń sọ ní gbogbo ààyè pé àfà Yakubu, àwọn òkè ń kéwú torí kò lè dàfà. Wọn ò kọ́ ń ké, wọ́n máa ń sọ ọ́ dọ̀la. Gbogbo ọmọ tó bá gba kéwú níwájú wọn ni wọ́n máa ń sọ fún bẹ́ẹ̀ pé àwọn ò kọ́ yín ní kéwú torí kẹ́ lè jókòó àfà o.
Torí kí wà ní?
But to know what is right and what is wrong.
Torí ìmọ̀.
Àdèdùpẹ́ fọlọ́n, ìmọ̀ ni.
Ìmọ̀.
Àmọ́ náà ni because báwo ni wọ́n ṣe kọ́ mi ní kéwú tí màá gba Kùránì láti bẹ̀rẹ̀ débi tí wọ́n ní ó dé, torí Kùránì ò lópin, tí màá dẹ̀ tún tọ́ tíra tí ò mọ ní 15, 20, 25, tí màá kàn ní mo kàn wá jókòó, mi ì rí ibi tí màá máa Tí màá máa gbé sí, nǹkan yẹn ò ní pẹ́ parun nìyẹn.
Ẹ máa máa gbé sí. Bẹ́ẹ̀ ni.
Torí ìrántí àwọn onímọ̀, ẹ wo bàbá wa àgbà Lágége, ẹ wo iye àwọn tó ń ṣàdúrà fún wọn lójúmọ́. Bàbá ní Sheikh Mustapha Sugulul ní sọlọ, ẹ wo iye àwọn tó ń ṣàdúrà fún wọn lójoojúmọ́. Àwọn afáwa ní Mádùlá Arọ́bí táwa ti ń kéwú ní Mádùlá Arọ́bí nìbàdàn bẹ̀yẹn, ẹ wo gbogbo àwọn tí wọ́n ń ṣàdúrà fún wọn lójoojúmọ́.
Ẹ̀yin bàbá wa kí yín o, kẹpẹ́ o.
So èèyàn náà gbọ́dọ̀ láfi ọkàn in tó ń jẹ́ ìwúrí àkọ́kọ́ tí ó èèyàn ò lè fọwọ́ kó dànù níbi kéwú, òun náà ní níní ọ̀la. Kò síran àfáà tí bá ń kọ́ máa ń kéwú láyé, ó ń ṣiṣẹ́ ọ̀la kalẹ̀ Kódà kí wọ́n ó ṣe wàlímà lọ́dọ̀ ẹ lénìí, kí wọ́n pe Ṣèyí Mákindé tó jẹ́ gómìnà Ọ̀yọ́ State wá, kán pe Sanwó-Olú, kán wá náwó fún ẹ tó, ìyẹn kéré lẹ́gbẹ̀ẹ́ tó Olúwa fẹ́ fún ẹ lọ́la.
Tí wọ́n lọ́la.
Torí yàtọ̀ sí pé bóyá Ọlọ́run ó ṣe ọkù ìyẹn àkọ́kọ́, tó bá tún jọjọ́ ìgbéǹde àlìkìyámà, nínú àwọn tí wọ́n ó jèrè ló wà. So téèyàn bá rò yẹn náà, ó ti tó, ó ti borí gbogbo nǹkan.
Ti tó gẹ́lẹ́.
Ó ti borí gbogbo nǹkan. So ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú tí ó jẹ́ ìwúrí tí ń bẹ nínú kéèyàn jẹ́ àfà tí máa kọ́ máa ń kéwú.
Ìwúrí. Èwo lẹ tún fẹ́ sọ fún wa lẹ́yìn yẹn?
Èyí tó tún wà lẹ́yìn rẹ̀ tó jẹ́ àfà tí èèyàn fi máa ń kọ́ máa ń kéwú ni wípé àfà tó bá jẹ́ akọ́ máa ń kéwú, ó máa ń ní àpọ́nlé.
Ká sáré gbọ́ kan sí.
Í máa ń pọ̀ lẹ́ni tó máa ń ní àpọ́nlé. Ọlọ́run sì máa ń pè wọ́n dá sọ̀rọ̀.
Ní iyì.
Wọ́n máa ń sábà jẹ́ ní iyì ẹni tí ò bá tẹ́ra rẹ̀ o.
Yóò ṣàṣejù.
Ẹ jẹ́ kí n sáré bèrè lé àfà nídìí àwọn ọmọ tẹ̀ ń kọ́, kí ni ẹ ṣe máa ń mọ àwọn tán bá gbó ṣeṣeṣe tí wọ́n lè tètè dáńtọ́?
Jáfáfá.
Ah, walillahi alhamdu, a dúpẹ́ fọ́lọ́run lórí yẹn, because pẹ̀lú bí àwa náà ti dá àti ju kọ́ọ̀pù lọ yìí, kì í ṣe ìyanràn, kọ́lọ́run dákun kó forí jìn wá.
Kọ́ọ̀pù báwo?
Bá àti ju kọ́ọ̀pù kaftan lọ ní jòkó yìí, ṣe mọ̀?
Ẹ ní pé àfà.
At least àwọn ọmọ tó lọ ti kádàrá wípé tólúwa ti kádàrá pé kán tàtọ́ wa mọ Alukurani kíkà, ah, inú mi máa ń dùn fún yẹn pé achievement kan ni.
Ẹ sọ pé
Kì í ṣe 20 mọ́, kì í ṣe 30 mọ́. Kódà mo ti lose count pé tọ́lọ́run tàtàrà yàn tó sọ àwọn náà dẹni tó lè gbé Kùránì báyìí, àti tó lè memorize ẹ̀, àti tó lè kà á lórí, àti tó lè máa wo kó máa kà á báyìí.
Wọ́n máa kà á.
Walillahi alhamdu. Achievement, tá a bá ń sọ̀rọ̀ nípa achievement, mo máa ń rí yẹn tọ́ka sí pé Ọlọ́run ṣe.
Àfà, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Kí lẹ ṣe tún ní mímọ̀ orin kíkọ?
Orin kíkọ yẹn, bóyá kí a so pọ̀ mọ́ n táwọn èèyàn sọ pé mo ní voice. Mi ò, but mi ò gbà. Ìfẹ́ lèmi máa ń kà kún, torí kò sẹ́ni tí ò tí sọ̀rọ̀ rí, kò dẹ̀ sóhun ẹni tí èèyàn ò tí gbọ́ rí. Ẹni tó bá wu ayé, òun ló máa ń fẹ́.
Wọ́n máa ń gbọ́ tiẹ̀.
So ẹni táyé bá gba tiẹ̀ náà máa ń gbọ́ tiẹ̀. Bọ́ orin yẹn Òun ló mọ̀ ọ́ ṣe.
Òun ló mọ̀ ọ́ ṣe.
Ẹ̀tún asáǹdì bẹ́yẹn sìn, ẹ máa máa ráwọn kan tó máa máa ṣùgbà yín pé ah, lágbájá, ah, àwọn ìyá wa yìí, àwọn bẹ́ẹ̀ ti jòkó, kò dẹ̀ kí n ṣe pé bóyá ẹni tó lè ṣe nǹkan yẹn ju bẹ́ẹ̀ tí ń ṣe lọ òsì.
Dáadáa.
Ṣùgbọ́n fẹ́ ẹni tí èèyàn bá ń fẹ́ ò ní lábùkù.
Ọgbọ́n kí làwa ní.
Bẹ́ẹ̀ ni, kí n lábùkù. Ẹni táyé bá ń fẹ́ bẹ́ẹ̀ ni kì í lábùkù.
So tí torin yẹn ṣe tó ṣe jẹ́, bóyá ká sọ pé Ọlọ́run ló wù, because normal mo nífẹ̀ẹ́ sí kí n máa dá wà púpọ̀ púpọ̀ jù. So ìdáwà yẹn, tí n bá ń ronú nǹkan gbà mí, màá máa fi kọrin. So tí n bá ń ronú nǹkan gbà mí, màá máa fi kọrin. So tí n bá ń ro nǹkan gbà mí tí ò dẹ̀ ní í ṣe pẹ̀lú pé bóyá èèyàn ń rehearse tẹ́lẹ̀.
Orin á kàn máa wá.
So ó kàn máa wá bọ̀ torí time àtọ̀nà tó pọ̀.
Àti iṣẹ́ àfáà lè kéwì.
Àti tí kọ́ máa ń kéwì yìí kì í sábà kódà mẹ́nu ìkànnú àwọn ọ̀rẹ́ mi bẹ tó ṣe pé máa ń tì mí tì mí tì mí tì mí tì mí darí pé, "Ah, àfà, ó yẹ tún jẹ́ ká lọ sí studio." Kò sáàyè ni, because tá a bá wà ní program lásán, tí n bá ń kọ program, so mo lè máa kọrin.
Ẹ tún máa ń kọ program. Ẹ rántí sọ yẹn fún wa.
Ah, ìyẹn ni Ah, ìyẹn ni ò ṣe é kà rárá.
Ìyẹn ló rọrùn.
Ó dẹ̀ ń powó wọlé.
Inú tí Ọlọ́run fi kọ́kọ́ jẹ́ kí gbèsè ayé rọrùn fún yẹn gbígbé ẹni program yìí à ń kọ yẹn wá.
Ó ti fi pawó wọlé dáadáa.
MC lọmọ láti lẹ̀.
Ìyẹn ti lọ.
Gbogbo àwọn alásàlátù àfáà màlámù wọn máa
So
Wọ́n ní ẹ sọ pé ó ti lọ.
Ó jẹ́ kí orin yẹn ó wá. So ìgbà tí mo fẹ́ ṣe album mi tí mo ṣe yẹn, so mo bọ́ sí time Molid, Molid tá a máa ń ṣe, tá a máa ń kó ànábì jáde yẹn.
Maulid Nabi.
So mi náà wá wò ó pé, ah, kí ni nǹkan tá a lè fi ṣe tá a náà tiẹ̀ lè fi dá sí ti Maulid, tá a lè fi dá sí tọ́lọ́hún? So òun ló jẹ́ kí n bọ́ ṣẹ́ mọ̀, àìlé èèyàn yóò fẹ́ jí o bóyá yé ń ṣe ọ́ tí ò dẹ̀ rí bẹ́ẹ̀.
Àìlé èèyàn ni.
Bẹ́ẹ̀ ni.
Àwa dàbí pé ayé tó ṣe yí, kí ló dé táyé ayé ẹ̀ jáwọ́ lọ́rọ̀ mi.
Ayé ò ráyè tiẹ̀.
Àìlé èèyàn dẹ̀ ni.
Tó bá fẹ́ mọ̀ pé ayé ò ṣe ẹ, jẹ́ kẹ́nìkan ó kàn kọjú sí ẹ, kó kàn wù ẹ́ pé bó ti wà, mo fẹ́ sọ ẹ́ di priority mi, mo fẹ́ máa tọ́jú ẹ.
Àmọ́ pé aṣáyé dùn.
No, ẹ tètè sọ pé Ọlọ́run ṣe o ti gbàdúrà mi.
Wàá mọ̀ pé ah, ayé dáa.
Wọn ò parọ́.
Inú orin album tẹ kọ́kọ́ ṣe, èwo ni ẹ fẹ́ mú nínú ẹ̀ tẹ máa kọ fún wa? A fẹ́ gbọ́ ohùn yín.
Ká tọ̀ wò.
A lè kọ́ fún yín.
Ó yá, ẹ mú kan bẹ́ẹ̀.
Àròbíyà ní sẹ́ manage ẹ.
A manage ẹ̀.
Gbogbo ìṣègùn tẹ̀ ń ṣe ni.
So, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àmín.
فمولد المصطفى روح وريحان، كأنما هو ياقوت ومرجان. أكرم بمن فاق كل المرسلين على وليس فائقه إنس ولا جان. قد عيد مولده سر الأنام كذا كتفرحا لرسول الله أكوانا.
Ẹ lùlù sórí. Ah, ó sì dùn.
So ó kọ bẹ́yẹn.
Bẹ́ẹ̀ ṣe ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ rè, kò sí ìlú ń bẹ̀ rárá rárá.
Bó ṣe lọ Ìlú wà ń bẹ̀, tẹ́ bá gbọ́ ó dùn gan.
Bẹ̀m̀bẹ́.
Ah, òun náà ni bẹ́ẹ̀ ká ṣe.
Bẹ̀m̀bẹ́, àwọn ìlú bẹ̀m̀bẹ́ yẹn àbí?
No, àwọn play instrumentals in the studio. So
Tó mọ̀ pé bóyá ń kọ́ yẹn, ah, ká ní wọ́n kọ́ tí wọ́n fi
wọ́n ló dùn, àwọn tí wọ́n gbọ́ náà ni wọ́n ló dùn.
Àwọn tó ń gbọ́ sọ fún
ìlú sí ni. Èmi gan pẹ̀lú pé àwọn ń fà á lọ ni bíi pé wọ́n ń fà á yà, èmi gan ti ń bá wọn fi lù sí lábẹ́.
Bẹ́ẹ̀ni. Orin tó ti ń jójó India. Ó dẹ̀ kúkú jọ àwọn ará India báyìí.
Kí ló fẹ́ ṣe sọ̀rọ̀ ẹ̀ báyìí?
Ah, nǹkan tí mo tiẹ̀ fẹ́ béèrè ò pọ̀.
Nah.
Mo kàn fẹ́ máa dá yín padà díẹ̀ sẹ́yìn nínú ìbéèrè tá a ti béèrè sẹ́yìn nípa bí ẹ ṣe ń kọ́ àwọn ọmọ ní kéwú yẹn. Ṣé mọ̀ pé ní ayé ìgbà kan, àwọn òbí jọ̀wọ́ ọmọ dáadáa fún àáfàá gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. Wọ́n máa kọ́ wọn ti bílálà ti bílálà, ti kòbókò ti kòbókò. Láyé òde òní, báwo lẹ ṣe ń ṣe? Torí ìgbàlódé ti dé.
Ọmọ ẹlòmíì gan ò gbọ́dọ̀ ná.
Kò gbọ́dọ̀ ná. Ṣé get mi? Àwọn ẹlòmíì gan tún máa ní àwọn ọmọ àwọn ò lè darapọ̀ mọ́ àwọn ọmọ tó pọ̀ lọ́wọ́ yín bí eṣú nílé kéwú. Kẹ́ wá máa kọ́ wọn privately nílé tó jẹ́ pé àwọn ọmọ yẹn tó bá kú díẹ̀ káàtó, wọ́n á sọ fún bàbá wọn, wọ́n á sọ fún màmá wọn àbí nǹkan kan báyẹn. Ọ̀nà wo lẹ ń gbé gbà?
Ìbéèrè yẹn, ká sọ pé mo ti dáhùn ẹ̀ lẹ́ẹ̀kan náà ni, because n tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé bí òbí ọmọ bá ṣe rí, òun ló máa determine irú ọwọ́ tẹ́ fi máa mọ́ ọmọ. Kò sọ́mọ tí yóò wà lé kí ó tí ò ní jẹgba àbí tí wọn ò ní bá wí.
Ẹ ṣì ń lu ẹgba.
Ah, lílò gidi. Bọ̀bá tí wàá ń wí náà, at least Báwa náà ti máa ń tíntìn ní ọmọ márùn-ún gbọ́dọ̀.
Ẹ lè lọ kọ́ wọn Canada o, ìjọba ó gbé yín o.
Àbí UK?
Ìjọba náà bá ti ń sanwó
Tíjọba bá ti ń sanwó, ẹ máa yọ gbà kúrò.
tó bá ti ń sanwó Mọ́nà ó kàn lè máa jẹ́ bí àwọn ìfọ́rí ìfọ́rùn
Ibi tí mò ń lọ. Tẹ bá ti nà tán, ẹ̀ tún fà á mọ́ra.
Ẹ mọ̀ pé tẹ́yàn bá ń kọ́ mọ́ kí wọ́n gbà míì àwọn nǹkan yẹn, because nǹkan tó ti mọ̀, ó dà gẹ́gẹ́ bí téèyàn bá mọ̀ dáadáa tó yé, tó bá rẹ́ni tó ń ṣe rádaràda lẹ́gbẹ̀ẹ́, ara máa tẹ́, ara máa tẹ́. So tíyàn bá ń kọ́ mọ́ kí wọ́n gbà míì, wàá máa wò pé, ah, irú eléyìí báyìí ló yẹ kó ṣe pé tó wá ń ṣe mistake ẹ̀gbá míì gan ò ní màmá kan sáré máa sáré lámbà rẹ̀.
Ìgbà mi ò ní ọ̀ àti lámbà ẹ̀.
So àwọn ọmọ tó ti ń gbélé kí lọ́dọ̀ mi ní àmọ̀. So at least àwọn ọmọ mẹ́rin ni wọ́n gbọ́dọ̀ mi báyìí pẹ̀lú ẹlẹ́yànlé. So aláwọn ọmọ mẹ́rin tí wọ́n dìídì fi jin ilé kí ó pé àfà kí wọ́n sá máa kán máa wà lọ́dọ̀ yín.
Máa bẹ́ẹ̀.
So àwọn yẹn wọn ní choice. Ìjọ ibi bá ti ń pa wá nulẹ̀, ibi òjò pa wá náà ni. Ìjọ àbá jẹun, àjọ jẹ náà ni.
Ìjọ tó bá yọ fàárùn
So ìjọ ọ̀yà àjọ jẹ náà ni. Ìjọ ọ̀làdì, so everybody ṣe ń gbé lọ́nu. Ìdí ni wípé àwọn tí wọ́n bí àwa náà, wọ́n jọ̀wọ́ wa fàáfàá ni. Táwa bá ṣẹ̀ṣẹ̀ kan nínú ilé, èmi àti twin brother mi, because Kẹ́hìndé lèmi. So
Èjìrẹ́ ni yín báyìí.
Ará ìṣokùn.
Wíníwíní lójú orogún.
Jọ bí ọba ọmọ.
Ó pọ̀.
Màmá ò kì í nà wá, àáfàá ni wọ́n pè. Àáfàá, àwọn ọmọ yín tún ti ṣe o, àwọn ọmọ yín tún ti bẹ̀rẹ̀ o. So tá bá ti dé báyìí, àwọn àáfàá wa dẹ̀ bàjẹ́ nǹkan kan, wọ́n kì í fẹ́ gbà kan náà yẹn, bí ká máa kọ́ gba 20, 15 dé lẹ́ẹ̀kan náà.
Ṣọ́kùnrin lè kejì yín náà?
Ọkùnrin lòun náà.
Àwọn ń kọ́?
Àwọn náà wà, wọ́n bẹ dáadáa báyìí.
Ló wá ṣe ṣáwọn náà ń ṣàfà?
Wọn ṣàfà, èmi lèmi kọ́ òun ní kéwù.
Ah, tẹ̀ ti dà.
Èmi mo ṣe wàlímọ̀ fún.
Nǹkan ẹyọ kan tí mo tún fẹ́ béèrè nígbà táwa náà torí a bá àwọn mùsùlùmí rìn dáadáa, ṣé tòótọ́ ni wọ́n máa ń sọ pé ọmọ tó bá kọ́ kéwú, wọ́n ní naturally báyìí, ó máa mọ̀wé gan?
Ah, ọmọ tó bá kéwú naturally, tá bá fẹ́ fàbùsì kùn, wallahi yóò mọ̀wé, yóò mọ̀wé o, yóò mọ̀wé o, because tí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ kéwú, kéwú ó máa ń widen làákàyè, ó máa ń fẹ́ ọpọlọ. Mi ì fẹ́, mi ì tí ì mọ bí ìwé ṣe rí kó jẹ́ o, bóyá lọ́dọ̀ àwọn ẹlòmíì àbí bóyá tó ipá wò kà púpọ̀ mbẹ́. So ìwé kò lè tó kéwú lọ́dọ̀ tèmi. So mo ti jáde secondary school dáadáa dáadáa. Last year, ó dà pé early last year ni mo padà further pé mo fẹ́ lọ sí school. So mo dẹ̀ put in for admission mass com ní Ìbàdàn bẹ́ẹ̀ yẹn náà ni. So because ní tí wọ́n fẹ́ fàyọ̀ ńbẹ̀ ni pé tá a bá fẹ́ ṣe exam, àwọn tí a jọ wà ní school, wọ́n máa ń wò pé, ah, tí a bá fún wa ní script báyìí sin yìí, ah, lágbájá, ẹ̀yin ẹ ti submit ni. So submit omi èèyàn lè kọ ìkọkúkọ náà tí ó submit.
Kó dẹ̀ ti sáré submit.
So kò nítumọ̀, but n tẹ́mi àmọ̀dájú tí ń bẹ fẹ́mi ni wípé gbogbo àwọn nǹkan tí wọ́n table kalẹ̀ yẹn, mi kì í rí bí nǹkan, because gbígbà wípé n tí wọ́n ń pè ní kéwú ó le gan.
Gbígbà èèyàn fẹ́ràn jẹ̀kọ́ ni.
So ọmọ tí wọ́n bá jẹ́ kó farabalẹ̀ kéwú, wàláhì yóò mọ̀wé. Tó bá fàníyàn rẹ̀ kéwú o, yóò mọ̀wé. So lápàlábẹ̀.
Ee, ó dàbí ká máa bá àlejò wa sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n àsìkò wa ó ń sáré, àsìkò wa ń sáré.
Àkókò wa ti sáré.
Ẹ kú ohun ẹ̀kú atótónu látàtàárọ̀. Ẹ bá ń gba àwọn bóyá àwọn òbí nímọ̀ràn nípa à ń fi ọmọ lẹ̀ kọ́ kéwú àbí àwọn ọmọ náà láti fọkàn sí kéwú fún ìṣẹ́jú kan, ká máa fi ẹ̀ náà dágbére lórí ètò lẹ́ni.
Ọ̀rọ̀ kéwú, ká má tiẹ̀ dá dúró lórí kéwú, ẹ jẹ́ ká sọ generally pé ìmọ̀ ó jẹ́ nǹkan tó ṣe ń pé èèyàn gbúdọ̀ fi ọwọ́ tó tóbi mú. Àti bàbá ni, àti ìyá ni, gbogbo ọmọ tá a bá bí, ẹ jẹ́ ká ní lọ́kàn wípé onímọ̀ gbúdọ̀ máa bẹ́nu àwọn ọmọ wa. Tá a bá ti ní lọ́kàn pé onímọ̀ gbúdọ̀ máa bẹ́nu àwọn ọmọ wa, definitely à ń tún ọ̀la ara wa ṣe nìyẹn, because òkùnkùn òkùnkùn ni tí wọ́n ń pè ní àìmọ̀kan. Àfáwà kan ní Ajégúnlẹ̀ ń bíbáyìí, wọ́n ń pè àfáà yẹn ní Ríkù Lásfìyà yìí. So nínú tírà kan tí wọ́n kọ, wọ́n ní láwùlà lè muallimu sára nasu fi zulami, tí ò bá kí ń sọ láà onímọ̀ ni, inú òkùnkùn làwọn Yorùbá máa rìn. Ṣùgbọ́n o min zulmatil jahli fatta'limu tanwirun, ìmọ̀ òun ní ìmọ́lẹ̀ téèyàn máa fi ń rìnà nínú òkun.
Ìmọ̀ ni ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So òbí tó bá ti kọ́ ọmọ tiẹ̀, tó bá ti jẹ́ kí ìmọ̀ ó ṣe kókó fún, tó jẹ́ kí ìmọ̀ ó ṣe pàtàkì fún, tó jẹ́ kí ìmọ̀ ó jẹ́ ọ̀ranyàn fún, ó ti tún rí ara tiẹ̀ ṣe nìyẹn. Ó ti tún ẹ̀mí ara ẹ̀, ó ti tún ọjọ́ ọ̀la rẹ̀ ṣe. So bí yẹn ṣe jẹ́ láàrin nìkan ló mọ́ṣáì fún wa ní àgbọ́yé.
Gbogbo ìmọ̀, ìṣe kéwú ni o, ìṣẹ̀kọ́ ìwé ni o, ìṣẹ̀kọ́
Gbogbo ẹ̀kọ́ tó bá wù kó jẹ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àáfàá, àwọn sọ pé ìmọ̀ kéwú ó la gbogbo ẹ̀já.
Ó làjá.
Ó dà, ẹ ṣeun àáfàá wa, èèyàn rere làáfàá wa, ẹ bá wa kí wọn o. Àwọn ẹlẹ́hàá ńkọ́, ṣé kí ni?
Wọ́n ní ẹlẹ́hàá.
Wọ́n ẹlẹ́hà kọ́, kí ni ẹlẹ́hà ṣe gbárùkù tí iṣẹ́ yín yìí? Ṣé àwọn náà, ṣé wọ́n support yín?
Ah, ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Ìyàwó mi support iṣẹ́ tí mò ń ṣe. So because láti ilẹ̀ náà ni kò sí nǹkan kan tó pamọ́ fún bẹ́ẹ̀. So tó dẹ̀ mọ̀ wípé àwé yìí, ó dà pé ọ̀nà tó ń rìn lélẹ̀ yìí o. So kò dẹ̀ kó nira kankan bá. Gbogbo ohun tí ó túbọ̀ máa jẹ́ ìrọ̀rùn, tí ó máa jẹ́ kí ìrọ̀rùn ó máa dé bá nǹkan yẹn ló tún ń sánà. Bí àwọn ọmọ tí wọ́n wà nílé kéwú. So kò sí nǹkan tó kàn mí. Àwọn ni wọ́n máa ṣètò bí wọ́n ó ṣe jẹun, bí wọ́n ó ṣe mú ẹ̀rẹ̀ sọ kó sọ àwọn rí. So á jáde, ìṣe wá, mi kì í gbélé. So á jáde lọ ṣe wáàsí, lọ ṣe rọ́ ìlú.
Ọlámúmọ́ra.
So àmúmọ́ra yẹn So torí ẹ̀ ló fi jẹ́ pé mi ò kí ń gbé ọ̀rọ̀ ilé mi sí ẹ̀gbẹ́ tí èèyàn bá wí.
ó ní faradà.
Because n tí wife tèmi ń faradà, ìyàwó tí ẹ lè má rí lọ́dọ̀ ẹ̀. So ẹni tó ń wá ń ṣe nǹkan fún mi bẹ́yẹn, èèyàn náà ò gbọdọ̀ ya wèrè.
Bẹ́ẹ̀ni.
Ó gbọdọ̀ ní nǹkan kan tí wọ́n náà ó máa tì sí. So tó máa tì síwájú tóun náà fi máa mọ̀ pé à, wọ́n lè, èmi náà dúpẹ́ pé mo rí èèyàn fẹ́, ó kàn ní a máa ranjú kí bí màálù kí àdúgbò. So bí èèyàn ṣe jẹ́ ní oníkálukú gbọdọ̀ máa ní tí ó máa
Ó mọ ranjú kiri.
Ó kàn ní máa, ò ní máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀.
Irọ́ náà ló dẹ́kun bẹ́ẹ̀.
Ẹ náà.
Sáré afá, ẹ ṣeun gan ni.
Ẹ rà mà.
Níbo làwọn aráalé á ti bá yín pàdé lórí gbogbo ẹ̀rọ ayélujára yín pátápátá? Àwọn kan fẹ́ pè yín fún ìmọ̀, àwọn kan fẹ́ pè yín fún ìtọ́ni, àwọn kan fẹ́ pè yín fún ẹ̀bẹ̀ àdúrà, àwọn kan fẹ́ bá yín sọ̀rọ̀ lọ́pọ̀ tó pọ̀.
Àwọn social handles wa pọ̀. So a ní ní Facebook, so TikTok.
Kí lorúkọ wọn?
Ní Facebook, Ismail Malam Yakub Ọmọlé ló wà níbẹ̀.
Ismail Malam Yakub Ọmọlé.
Malam Yakub. Ọmọlé Ló wà ní Facebook. TikTok yẹn, Ọmọlé 10 lásán ló ṣe wà níbẹ̀ nìyẹn.
Ọmọlé 10. Ìyẹn ò gbariwo rárá. Instagram ńkọ́?
Kò lọ títí rárá. Wọ́n sì ń bá ní ṣiṣẹ́ lórí Instagram yẹn lọ́wọ́ for now because there was nǹkan bẹ́ẹ̀ tá a open gbà yẹn.
Lórí ẹ̀. YouTube, Ọmọlé 10.
So YouTube yẹn náà, Malam Yakub Ọmọlé ní YouTube.
Malam Yakub Ọmọlé. Audiomack, Malam Yakub.
Malam Yakub Ọmọlé ló wà lórí Audiomack náà.
Ọmọlé. Torí mo mọ̀ pé ẹ ní orin lórí Audiomack bẹ́ẹ̀ ti sọ.
Màá sì tún pò mí gan pọ̀ lọ́wọ́ báyìí. Okay, by next week, inshallah.
Àṣeyọrí.
Àmín.
Ọlọ́run á ṣe ní rọrùn.
Àmín.
A ti sá, àkókò wa ti sáré, tí ká máa fẹ́ ṣe lọ.
Àkókò wa ti sáré, ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ bá wa fìfẹ́ jẹ oúnjẹ tá a gbé wá lónìí.
Ó dùn.
Ó dùn gbọ̀ngbọ̀n kan sí.
Mọ̀ràn yín, mọ̀ràn yín.
Ẹ ṣeun, àfáà wa Malam Yakub, ìmọ̀ yóò máa kún ìmọ̀ ní àṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ Ayọ̀ǹgbénu lórúkọ tèmi. Ẹ pàdé mi náà lórí àwọn ẹ̀rọ alátagbà mi tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ká wá fìrí àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ó ṣe wọ́n kejì mi, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín àti àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ ṣọwọ́. Ayọ̀ náà la máa fi dá yín lò. Malam Yakub, ẹ jẹ́ a jọ máa juwọ́ sí àwọn aráalé bí a ṣe ń lọ. Kẹ́ ẹ fi ọ̀rọ̀ kan náà, kẹ́ ẹ fi kí wọn pé ó dàbọ̀.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Ọlọ́run máa ṣọ́ wa, máa wà dáadáa.
Àmín.
Ya kí masha Allah la quwwata illa billah.
Billahi azim.
Billahi azim.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.